Ni mò ń kì í lọ́wọ́lọ́wọ́ o, kú ọdún. Ìyá Olúwa ṣeun fún mi o, ìyá Ṣayọ̀ o. Mẹ́bí ìyá Dámilọ́lá sá ni mò ń kì í lọ́wọ́lọ́wọ́ o. Ọkọ rẹ̀ wọ́n ní kí n kí ọ dáadáa, kí n kí ọ, kí n gẹ̀ ọ́. Àwọn ọmọ rẹ̀ pátápátá wọ́n ní kí n wá kíyà wọn. Wọ́n lábíyamọ lọ́jọ́ ogún lé o, àbíyamọ lọ́jọ́ mùkúlùmù kẹ́kẹ́ níyà wá àyà àyàndá o. Ọmọ wọn ní ìlú Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí o. Ẹ̀yìn lọmọ tẹ́ni ọ̀wá. Ọmọ agbóodó poro nímọ̀yọ́ lẹ́lẹ́ ń lòrò tẹlẹ̀ fọ́n o. Ihò kéékèèké ní sásọ wọn lóde gbájọ o. Ẹlẹ́gọ̀dọ̀ tiẹ̀ mi ní tàwọn aṣọ Ìjẹ̀ṣà o. Èyí orí lọ́jà ni ó rà fún mi wálé o. Kí n rí njólú yèyé kúlú mọ́. A kì í dúró lóye kó dìran Ìjẹ̀ṣà o. Wọn kì í dúró lóye kó dìran bàbá tẹ̀yìn o. Mẹ́bí nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ gangan ni. Ìran Ìjẹ̀ṣà nísìn tòlótòló, ẹ̀rù bàbá tiyín nísìn pẹ́pẹ́yẹ o. Ẹ̀yin lọ́mọ ewé kan ni mo pè é, igba ewé ló jẹ́ mi lójú ọlọ. Ọmọ wa, ọmọ ewé kan, ẹgbà kan, ọmọ ewé méjì, ẹgbèjì o. Ẹ̀yin lọ́mọ ewé mẹ́ta, ẹgbẹ̀ta, ọmọ ewé mẹ́rin, ẹgbẹ̀rin, ọmọ ewé márùn-ún, ẹgbẹ̀rún. Ẹ̀yin lọ́mọ ewé mẹ́fà, ẹgbẹ̀fà o. Ọmọ ewé méje, ẹgbèje, ọmọ ewé mẹ́jọ, ẹgbẹ̀jọ o. Ọmọ ewé mẹ́sàn-án, ẹgbẹ̀sán. Ewé 10 ni bàbá yín fi ń jẹ́rú ọwá o, ẹrú ọwá nílé bàbá tó bí yín lọ́mọ. Olúwa fún mi lọ́lá òkú ọdún, òkú yèdún, àṣẹ ìṣàmọ́dún o. Tó bá wà níta ní nǹkan ní ewì látẹ̀kàn